Papa meda wo ase, meda wo ase, ɛnsa da o. Papa meyi wo ayɛ o, Agyenkwa meda wo ase. Wabɔ me ho ban, made akye me, osaseda, osayeyi, bɛgye w'aseda. Me wura bɛgye w'ayeyi o. Papa meda wo ase, meda wo ase, ɛnsa da o. Papa meyi wo ayɛ o, Agyenkwa meda wo ase. Wabɔ me ho ban, made akye me, osaseda, osayeyi, bɛgye w'aseda. Papa bɛgye w'ayeyi, meda wo ase nso. Meyi wo ayɛ nso. Papa meda wo ase o, meda wo ase o. Meda wo ase nso. Meyi wo ayɛ nso. Papa meda wo ase o, meda wo ase o.
Wɔn pɛmpɛn so a wodi mi abɛdu, mana wase mi yɛ tiafo, manyi wa yɛ bona yɛ bona, meda wo ase o. Papa nea wayɛ m'ani sɔ paa, mana wase mi yɛ tiafo, manyi wa yɛ bona yɛ bona, meda wo ase o.
Papa meda wo ase, ɔnwanwani meda wo ase. Woahwɛ me bɔne so, antumi antwe o. Woahwɛ m'amumuyɛ so a, Papa meda wo ase nso. Meda wo ase sɛ woama ade pa akye me o. Papa meda wo ase, ɔnwanwani meda wo ase. Woahwɛ me bɔne yi so, antumi antwe o. Woahwɛ m'amumuyɛ so a, Papa meda wo ase nso. Meda wo ase sɛ woama ade pa akye me o. Asɔkunu twam a, me wura mɛda wo ase o. Biribi wayɛ yɛ kyia, wo nko ara na ɛfata o. Anɔpa yi bɛgye w'aseda, Papa bɛgye wo n'ase. Meda wo ase sɛ woama ade pa akye me o. Na sɔkunu twam a, Papa mɛda wo ase o. Biribi wayɛ yɛ kyia, wo nko ara na ɛfata o. Papa bɛgye w'aseda, anɔpa yi bɛgye w'ayeyi o. Meda wo ase sɛ woama ade pa akye me, meda wo ase nso. Meyi wo ayɛ, meyi wo ayɛ. Papa meda wo ase o, meda wo ase o. Meda wo ase nso. Papa meyi wo ayɛ. Agyenkwa meda wo ase o, meda wo ase o.
Wɔn pɛmpɛn so a wodi mi abɛdu, mana wase mi yɛ tiafo, manyi wa yɛ bona yɛ bona, meda wo ase o. Papa nea wayɛ m'ani sɔ paa, mana wase mi yɛ tiafo, manyi wa yɛ bona yɛ bona, meda wo ase o.
Mefa m'aseda kɔma nua, mefa m'ayɛyie kɔma ɔbosom biara, ɛfiri sɛ ɔnim obi ade boa me o.
Mede m'aseda bɛyɛ dwonto anaa mabɔ ne din akasa. Wo nko ara na aseda wura. Ahemmu bɛgye w'aseda. Papa bɛgye w'ayɛyie. Nana bɛgye wo nkamfo. Meda wo ase sɛ wama ade pa akye me o. Mefa m'aseda nkɔma nnua. Mefa m'ayɛyie nkɔma ɔbosom biara. Ɛfiri sɛ onim obi ade bɔ me o. Mede m'aseda bɛyɛ dwonto anaa mabɔ ne din akasa. Wo nko ara na aseda wura. Ahemmu hene bɛgye w'aseda. Papa bɛgye w'ayɛyie. Nana bɛgye wo nkamfo. Meda wo ase sɛ wama ade pa akye me o.
W'aseda na megya bo. Papa bɛgye w'ayɛyie. Egya me so. Meda wo ase. Meda wo ase nso. Papa meda wo ase. Meda wo ase. Wabɔ me ho ban ma ade akye me a. Wamɔ dɔnkɔ ba mɛnyɛ ma. Papa w'aseda o. Akwanhyia ɛto mi. Papa sɛ woatumi a. Papa bɛgye w'aseda o. Meda wo ase o. Meda wo ase nso. Iwaye, iwaye. Papa meda wo ase. Meda wo ase o. Papa bɛgye w'aseda. W'aseda na megya bo. Papa bɛgye w'ayɛyie. Yɛkɔda yɛn kɛtɛ so yi. Wabɔ yɛn ho ban. Watwitwa gye yɛn ma ade pa kye yɛn. Bɛgye w'aseda. Mame agye w'ase ɔda w'ase nso. Sista Gye Frimpong so se. Aseda na ɔde aba. Ɔda w'ase nso.